Àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà gbọ̀nmú sí ọ̀wọ́n gógó kẹrosíìnì. Ẹ jẹ́ ká lọ pàdé aṣojúkọ̀ròyìn wa bí ó ti mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wá fún wa. Yorùbá bọ̀ wọ́n sọ wípé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ, àmọ́ bí igi ò bá dúró re, ẹyẹ ò ní lè fara ire gbé orí rẹ̀. Èyí ló dífá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti ń ké gbàjarè sí ìjọba láti wá nǹkan ṣe ní kíákíá sí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo òyìnbó, ìyẹn kerosene. Látàrí bí epo òyìnbó ọ̀hún ti wá di ohun tó ń fa àpò àwọn mẹ̀kúnnù yá báyìí, àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní gbọnmú lórí rẹ̀. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ọ̀nà oríṣiríṣi ni ènìyàn ń gbà dáná oúnjẹ. A lè lo sítóòfù, a lè lo afẹ́fẹ́ ìdáná, ìyẹn gas, a lè lo àwọn ẹ̀rọ ìdáná tó ń lo iná mọ̀nàmọ́ná, ìyẹn electric cooker, àti àwọn mìíràn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kò jẹ́ tuntun pé a lè lo igi fi dá iná oúnjẹ wa bí èyí tí àwọn tó wà ní ìpínlẹ̀ káàkiri ń lò. Àmọ́ gbogbo ènìyàn ló mọ̀ wípé bí wọ́n bá kó ènìyàn 100 jọ tí wọ́n sì béèrè ohun tí wọ́n fi ń dáná oúnjẹ wọn, yóò fẹ́ẹ̀ tó ìdá 80 tí yóò máa lo sítóòfù. Bí a bá tún wá wò finifini, àti sítóòfù àti iná igi ní dídá, epo òyìnbó kẹrosíìnì ní gbogbo rẹ̀ fi ń ṣiṣẹ́, tó sì tún jẹ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn kò là kò tọrọ láwùjọ ń lò fi dáná oúnjẹ wọn. Wàyí tí kẹrosíìnì ti wá di ohun à ń gbèrò àti fọ́ ilé ìfowópamọ́ lé lórí báyìí, tí ó sì ti di 300 náírà fún jálá kan, nígbà tí àwọn tó ń dá ìbẹ́ǹbẹ́ ń rà á ìgò kẹrosíìnì kan ní 200 sí 350 náírà báyìí. Àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní fi àìdùnnú wọn hàn lórí rẹ̀ látàrí ìpalára tó ń mú bá àpò wọn. Tẹlifíṣàn Orísun lu àwọn ènìyàn lọ́gọ̀ọ́ ẹnu lórí rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ.
Ọ̀rọ̀ kerosene nílùú yìí, tá a bá níjọba gan ká kú mọ̀ pa níjọba.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, because àwọn kinní yìí òun la fi ń dáná, òun dẹ̀ ní especially kerosene, ó dàbí nǹkan tí mẹ̀kúnnù ẹ̀ mọ̀, nǹkan tí mẹ̀kúnnù fi ń dáná ni. So irú nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn tó bá ti ń wọ́n, kí ni a lè, that means kò sí ìrètí lọ́jọ́ iwájú ni pé Nàìjíríà lè dá. So kọ́ bá wa wò ó ṣe kọ́ dẹ̀ ibi tí problem yẹn bá ti wá, kọ́ try láti fi lè bẹ́ẹ̀, so a lè gbé Nàìjíríà tó rọrùn.
Láti 120 àti ra 300 nísìn, kò sí bá ṣe ń dáná mọ́, kò sí bá ṣe ń dáná mọ́. Kẹ́ bá bẹ àwọn ìjọba kan jọ̀ọ́, kan ṣàánú wa, kán jẹ́ ká lè máa rí iná dánilé, káwọn ìyàwó náà máa dé. Diesel ti di 295 pẹ̀lú kerosene 300. Báwo la ṣe fẹ́ rí iná dá? Ẹ ṣàánú wa o.
Àwọn ẹlòmíràn tún sọ wípé láti ìgbà tí epo òyìnbó náà ti di ohun ìní ọba tó ti bẹ̀rẹ̀ sí ní ga ju ara lọ ni àwọn kò ti lè dáná oúnjẹ nínú ilé àwọn mọ́. Kàkà bẹ́ẹ̀, àwọn máa ń fún àwọn ọmọ ní owó láti lọ máa ra oúnjẹ ni, èyí tí kì í yó wọn rárá. Lákòótán, ohun kan náà tí gbogbo wọn ń sọ ni wípé kí ìjọba lẹ́lẹ́kàǹkà, pàtàkì jùlọ ìjọba àpapọ̀, dìde fúyà wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọ̀hún kí ọmọ yẹ ọ̀rọ̀ náà tó rìn ìhòòhò wọjà.